Portable àtàwọn ọlọ́pàá tún pàdé, èyí lohun tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ gbajúmọ̀ ọkùnrin olórin tàkasúfèé táwọn èèyàn àsìkò yìí fẹ́ràn gidi gan ni Habeeb Okikiola ọmọ Ọlálọ́mí tí wọ́n ń pè ní Portable Sàásùsẹ̀ àtàwọn ọlọ́pàá ti tún gba orí ẹ̀rọ ayélujára kan báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé ti ọ̀tẹ̀ yìí kì í ṣe tìjà. Nílé ọtí Portable tó tún máa ń pera ẹ̀ ní Ìkà gbogbo Áfíríkà tó wà lágbègbè Sango nípìnlẹ̀ Ògùn ló ti gbàlejò àwọn agbófinró bíi márùn-ún kan lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí. Láìsí àní-àní, ó hàn gedegbe pé ó ti di ọ̀rẹ́ wọn, àwọn náà sì ti di ọ̀rẹ́ ẹ̀. Nínú fọ́tò tó ṣe lásìkò táwọn ọlọ́pàá ọ̀hún ṣàbẹ̀wò sí i tó gbé sójú òpó ayélujára Instagram rẹ̀ ló ti ṣàpèjúwe àwọn ọlọ́pàá náà bíi àwọn bàbá tí wọ́n ń tọ́jú àwọn ládùúgbò. Bẹ́ẹ̀ ló ń rọ àwọn èèyàn láti máa tọ́jú àwọn ọlọ́pàá nítorí àwọn ni wọ́n ń ṣọ́ wa tí wọ́n ń tọ́jú aráàlú. Ó ní àwọn pólíìsì àdúgbò wa ní Sango rèé, eléyìí kì í ṣe pé ó jẹ́ ojú ayé o, àwọn bàbá tó ń tọ́jú wa leléyìí. Wàhálà wàhálà wàhálà. Bó ṣe di pé ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ tó wà níbẹ̀ fò sí àárín òun àtàwọn ọlọ́pàá láti lè fojú hàn nínú fọ́tò ló sọ fún ọmọ náà pé kó tètè darapọ̀ mọ́ wọn àti pé ọlọ́pàá kò tún ní mú un mọ́. Ìwọ náà fẹ́ ya fọ́tò pẹ̀lú àwọn ọlọ́pàá, ọlọ́pàá kò ní mú ẹ mọ́. Kálá má rẹ́rìn-ín, ọ̀rẹ́ wa làwọn ọlọ́pàá jẹ́. Ẹ jọ̀ọ́ ẹ máa tọ́jú ọlọ́pàá, ọlọ́pàá ló ń tọ́jú yín, ọlọ́pàá ló ń ṣọ́ yín o. Tọ́lọ́run bá ń ṣọ́ ẹ kíwọ náà máa ṣọ́ra ẹ. Ẹ tọ́jú ọlọ́pàá, èèyàn làwọn ọlọ́pàá náà, àbí kí wọ́n tẹ owó fáwọn ọlọ́pàá, káwọn ọlọ́pàá náà máa ra bẹ́ǹsì, kí wọ́n máa ra mẹ́sídíìsì. Nàìjíríà jàgàjàgà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó rọrùn fáwọn pólíìsì náà. Ẹ̀ẹ́n, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Nínú fídíò míì tó tún ṣe lòun àtàwọn ọlọ́pàá náà ti ń gbàdúrà fún ojú rere Ọlọ́run àti àánú ọmọ ènìyàn. Bó ṣe ń ké bí ewì làwọn ọlọ́pàá tí wọ́n ń lọ́mọ, tí wọ́n ń dì mọ́, tí wọ́n sì tún ń fọwọ́ gbé ṣéènì olówó iyebíye tó wọ̀ sọ́rùn jò náà ń ṣe àmì. Kí lẹ sọ ọ̀gá mi nípa ti ọ̀fọ̀ tí mo wí lẹ́ẹ̀kan yẹn, màá tún sọ. Ẹ wo àwọn tí wọ́n máa máa tẹ owó sí wa, táwa náà máa máa lo mọ́tò bí wọ́n ṣe ń lo mọ́tò ní Lẹ́kí, tí wọ́n ń kọ́lé sí Lẹ́kí, tí wọn kò bá tí ì ṣe wá lóore, ara máa máa yún wọn ni. Ó dìgbà tí wọ́n bá tó ṣe é kí orí fífọ́ tó fi wọ́n sílẹ̀. Ẹ̀yin ayé, ẹ jọ̀ọ́ ẹ gbà wá, ẹ ṣàánú wa. Ká rántí pé ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ ìjà Portable àtàwọn agbófinró ló gba gbogbo ìgboro kan. Ọ̀rọ̀ náà wáyé látàrí bí ọmọ ẹ̀yìn Portable kan ṣe fi ẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tó kọ̀ láti yọjú nígbà tí wọ́n ránṣẹ́ sí i. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n fà títí tí ọkùnrin olórin tó máa ń pariwo wàhálà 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 yìí ṣe sun oorun ọjọ́ 3 lẹ́wọ̀n. Lẹ́yìn tí wọ́n kúrò nílé ẹjọ́ tó sì gba ìdáǹdè kúrò lọ́gbà ẹ̀wọ̀n, Portable gbé orin kan jáde tó fi kí àwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ló tún kí àwọn ọ̀tá ẹ̀ nílọ̀ pé tí wọ́n bá mú òun, ọlọ́pàá lòun yóò fẹjọ́ wọn sùn, nítorí lẹ́yìn Ọlọ́run ìjọba àpapọ̀ ló tún kàn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n máa ń sọ pé a kì í ti kóòtù dé káṣọ̀rẹ́, ọ̀rọ̀ ẹjọ́ kóòtù yìí ló ṣokùnfà àjọṣepọ̀ láàrin àwọn agbófinró àti Portable. Látìgbà náà ni ọkùnrin táwọn èèyàn máa ń pè ní bùkátà ìjọba àpapọ̀ yìí pẹ̀lú àwọn ọlọ́pàá ti di ọ̀rẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.